Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV o. A mú gbogbo àwọn celebrity gist wa wá ní ọ̀sẹ̀ yìí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Lálàkọ́kọ́, a bá Ẹniọlá Àjàó, a bá yọ̀ fún ọjọ́ ìbí tí wọ́n ṣe. Kì í ṣe pé a kàn ṣàdédé wá ṣe ọjọ́ ìbí celebration fún Ẹniọlá Àjàó. Ṣùgbọ́n nǹkan tó wú wa lórí òní wí àwọn tí ó ra irinṣẹ́ fún, gbogbo àwọn tó ń ṣe makeup artist, gbogbo wọn la rí tó ra irinṣẹ́ fún, even gan àwọn hairdresser náà, láti fi celebrate birthday yìí. Ẹ mọ̀ pé tí gbogbo wa bá ń ṣe àwọn nǹkan báyìí, kò bá má jẹ́ nǹkan ìwúrí láti máa gbé àwọn ẹlòmíì lọ́wọ́ sókè. Nítorí wípé kì í ṣe pé bóyá billionaire ni Ẹniọlá
jẹ́, ṣùgbọ́n.
Ṣùgbọ́n ó ṣe nǹkan ìwúrí, nǹkan tí èèyàn ò lè gbàgbé nínú ayé àwọn tí ó dá lóko òwò yẹn. Bí ó tiẹ̀ ń ṣe pé bóyá ó fún wọn lówó business, at least ó fi irinṣẹ́ lé wọn lọ́wọ́. Ọlọ́run á máa wà pẹ̀lú Ẹniọlá
Àjàó.
Ní agbára Ọlọ́run, ó máa ṣe púpọ̀ ọdún láyé. Kò ní ṣe fi birthday tó ṣe yìí, kò ní fi ṣe àṣemọ́ ní agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni a mú gist Emmanuela àti Alhaja Emmanuela, torí wọ́n ti dà lájà, àti Alhaja Wasiu Ayinde àti Fathia Marshal. Gbogbo nǹkan tó ń lọ tó jẹ́ pé ó ti mú gbogbo orí social media máa gbọ̀n báyìí gbìgbìgbìgbì, ó ti pọ̀ jù. Oríṣiríṣi nǹkan ni wọ́n ń sọ nípa Kwan One. Bí a ṣe gbọ́, wọ́n ní àríyálé kọ̀yàwó ní Kwan One. Ṣùgbọ́n ìgbà tí Títí Marshal padà, ó yà wá lẹ́nu nítorí pé àwọn èèyàn rò pé bóyá wọ́n ti move on, wọ́n ti lọ fẹ́ ọkọ míì ni. Torí there was a time tá rí tó ń post fídíò kan tó ń dì mọ́ ọkùnrin kan. Ṣùgbọ́n ìgbà tá a máa gbọ́, wọ́n ní ẹ̀gbọ́n wọn lọkùnrin yẹn, bóyá wọ́n kàn fẹ́ fi ṣe fọ́rífọ́rí ni. Torí wọ́n ní fídíò yẹn gan ó sì wà lórí page wọn up till now. So mo rò pé Alhaji Kwan One, wọ́n rí wípé ọlọ́mọ ló láyé, because bí a ṣe gbọ́, ọmọ mẹ́ta obìnrin la gbọ́ pé Títí Marshal bí fún Alhaji. Ẹni tó dẹ̀ bímọ mẹ́ta, ó ti in fact, ọmọ mẹ́ta ti kúrò, ó ti kúrò ní pé kí lèèyàn tún bí. So ìdílé yìí tí Títí Marshal fi wá ṣe ojúṣe àwọn ọmọ ẹ̀ níbi òkú ìyá Alhaji tí wọ́n kú, kọ́lọ́run fi ọ̀run kẹ́ wọn. Ẹ̀yin èèyàn lé, àtìgbà yìí dẹ̀ ni oríṣiríṣi nǹkan, oríṣiríṣi ọ̀rọ̀ la ti ń gbọ́ lórí social media. Bí a ṣe gbọ́ gan, wọ́n ní nǹkan tí Emmanuela ṣe, wọ́n ní kò bójú mu. Torí a rí i tí èèyàn kan print picture ẹ̀ tó jẹ́ pé ó dẹ̀ gbé lé ẹni yẹn wípé òun ò kí ń ṣe òkú, òkú ni wọ́n máa ń gbé picture kiri. A dẹ̀ rí i pé wọ́n gbé picture Títí Marshal náà kiri ibẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn jáde, wọ́n sọ̀rọ̀, wọ́n ní àá. Wọ́n ní kò yẹ kí Emmanuela sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn sí arákùnrin yìí. Wọ́n ní torí arákùnrin yìí, wọ́n ní ó appreciate ẹ̀ ni. Wọ́n ní kò bá tiẹ̀ wá gba fọ́tò yẹn lọ́wọ́ arákùnrin, kó má sọ nǹkan kan, kó kàn sọ pé à ó ṣe o, Ọlọ́run á máa bù sí àpò ẹ o. Kó dẹ̀ fún ní nǹkan tó bá ní. Wípé ṣùgbọ́n the way bó ṣe sọ̀rọ̀ sí ọkùnrin yẹn, wọ́n ló talk ẹ̀ down ni. Torí gbogbo wa náà la rí fídíò yẹn tí ó ń jà ràìnràìn lórí ayélujára. Ṣùgbọ́n àwọn èèyàn kan tún ní nǹkan tó sọ, bó ṣe gbé kalẹ̀ ni ò dáa, wípé lóòótọ́ kò yẹ kó máa gbé picture níbi tó ti ń ṣe òkú. Wípé ṣe bí ọjọ́ kẹjọ tí Ìyá Aláàjì kú ní pé kí náà ń gbé picture fún, pé tán bá tiẹ̀ máa gbé picture, pé picture ìyá yẹn ló yẹ kó máa gbé kiri. Ẹ̀yin èèyàn lé, ọ̀pọ̀lọpọ̀ ló jáde ló ní wọ́n ń ṣe competition, ló ní Títí Marshal àti Emmanuella, wípé wọ́n ń ṣe competition ní pé torí lọ́jọ́ yẹn, lọ́jọ́ ìnáwó yìí, wípé gbogbo àwọn ìyàwó Aláàjì tó ti lọ, gbogbo wọn ló padà wá, tí gbogbo wọn ní ọlọ́mọ ló lọ́kọ, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí fi orin òwe tó fi ń sọ̀kò sí Emmanuella. Ẹ̀yin èèyàn lé.
A bá actress Mide àti ọkọ wọn yọ̀ fún ilé tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ilé tura o.
Àti ọkọ wọn. Nǹkan tí a dẹ̀ fi ń bá wọn yọ̀ ni pé gbogbo àwọn aṣọ.
Because ẹni tó bá kọ́ ilé ní àsìkò tá a wà yìí, ah, iṣẹ́ lẹni yẹn ṣe. Ẹ̀yin náà ẹ mọ iye tí àpò sìmẹ́ǹtì jẹ́ àti búlọ́ọ̀kì. Ká tó wá ní gbogbo nǹkan téèyàn máa rà sí inú ilé yẹn. Kì í ṣe ìnáwó kékeré ní kéèyàn kọ́lé lásìkò sìn.
Ẹ̀yin èèyàn lé, gbogbo àwọn nǹkan tá a gbọ́, a gbọ́ ọ̀rọ̀ nípa actress Fúnkẹ́ Akíndélé. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n ṣe movie Everybody Loves Jenifa tán, ah, in fact, wọ́n ní movie yẹn wọ 611 million, both home and abroad. Ẹ rí i pé Ọlọ́run ṣe oore ńlá fún actress Fúnkẹ́ Akíndélé. Lẹ́yìn yẹn, wọ́n ní wọ́n wá kó gbogbo àwọn tó jọ ṣe movie yẹn, wọ́n ló di
ìgbádùn lóní rẹpẹtẹ.
Lọ fún vacation. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré o. Gbogbo wọn, inú wa ń dùn sí gbogbo wọn. A tún gbọ́ wípé ẹ̀hún Alákadá náà, wọ́n ló wọ 411 million. Wọ́n ló wọ ₦411 million. Ẹ rí i pé oríire ńláǹlà ò ní fún actress Tóyìn, nítorí nǹkan tí Ọlọ́run gbọ́wọ́ wọn ṣe yìí kì í ṣe kékeré. Àwọn èèyàn nífẹ̀ẹ́ àwọn àti Fúnkẹ́ Akíndélé gan o.
A kí ọkọ wọn Kọ́lá Ajéyẹmí kú birthday, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Àwọn àti Adekaz, ó dàbí ẹni pé wọ́n jọ share the same month ni, ìyẹn ọkọ Mercy Aigbe Adéòtí.
Wọn o, nítorí gbogbo àwọn videos, àwọn movies èyí tí wọ́n fẹ́ mú jáde ní ọdún yìí, wọ́n ní kì í ṣe movie kékeré, torí recently la gbọ́ pé ọkọ wọn ṣe ọjọ́ ìbí. A bá wọn yọ̀, a bá wọn dúpẹ́ fún ọdún tuntun. Ọlọ́run Elédùmarè á jẹ́ kán ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, ní agbára Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ àwọn celebrity wa tá a gbọ́ nì tí a mú wá fún ẹ̀yin èèyàn wa. Ọlọ́run Elédùmarè á máa ran gbogbo àwọn celebrity wa tó kù lọ́wọ́ o. Please share this video, like and subscribe. God bless you all. A mú ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV.